That want to turn me to not mother.
Gbogbo agbára tó fẹ́ kọ ẹ̀yìn ọmọ sí mi.
That want to back of my children to me.
Gbogbo agbára that want to turn my children to my enemy. Father, let them begin to catch fire in the name of Jesus.
Gbogbo agbára tó fẹ́ sọ àwọn ọmọ mi sọ̀tá mi, jẹ́ kó máa gbiná, kó máa gbiná ní orúkọ Jésù, kó máa gbiná ní orúkọ Jésù, kó máa gbiná ní orúkọ Jésù, kó máa gbiná ní orúkọ Jésù.
Let them begin to catch fire in the name of Jesus. Let them begin to catch fire in the name of Jesus. Let them begin to catch fire in the name of Jesus. Let them begin to catch fire in the name of Jesus. In Jesus' wonderful name we are praying.
Ní orúkọ Jésù ni a gbàdúrà ní.
I want us to know that we shouldn't envy any children because some parents do a mistake by comparing children one another.
Kí a mọ̀. Mo fẹ́ jẹ́ kí ó yé wa pé a gbọ́dọ̀ ṣe ìlara ọmọkọ́mọ, nítorí pé àwọn òbí kan wà tí wọ́n ń fi àwọn ọmọ wo síra wọn pé àwọn bọ́mọ ilé ṣe ṣe wo bí eléyìí ṣe ṣe.
Mo fẹ́ kí a mọ̀ wípé because God has given every children measure of grace.
Nítorí pé Ọlọ́run ti fún gbogbo ọmọ ní àwọn oore ọ̀fẹ́.
Ọlọ́run fún gbogbo àwọn ọmọ wa ní òṣùwọ̀n. Òṣùwọ̀n tó fi fún oníkálukú nípa oore ọ̀fẹ́ is quite different from one another.
God has given them different kinds of measure of grace.
So let us celebrate grace in the life of every one of them.
Ẹ jẹ́ kí a ṣàjọyọ̀ oore ọ̀fẹ́ nínú ayé kọ̀ọ̀kan nínú wọn.
Oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún mi ní mathematics is quite different from the one God has given someone in literature.
The grace God has given some is mathematics. Ó yàtọ̀ sí eléyìí tí wọ́n fún ọmọ nínú ẹ̀kọ́ literature.
Oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún ọmọ mi níbi tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù
The grace for another child might be to be a footballer.
ó yàtọ̀ sí èyí tí wọ́n fún mi kó máa ṣiṣẹ́ ní inú hospital.
It's quite different from the one they will give to one that will work at the hospital.
It is you as a parent that you need to discover the grace the Lord has given your children.
Ìwọ gẹ́gẹ́ bí ìyá ló yẹ kó mọ irú oore ọ̀fẹ́ tọ́lọ́run fi sínú àwọn ọmọ ẹ̀.
And you need to pray for it.
O dẹ̀ nílò láti gbàdúrà fún un.
Ọmọ mi oore ọ̀fẹ́ kó máa jó ni ijó tọ́lọ́ bá sọ wípé ijó ló máa fi là láyé.
Some is to dance.
There is nothing you can do about it.
If God say it's through that dance he will succeed in life.
So that is why you don't need to compare your children with any other children.
Tó o gbọ́dọ̀ fi ọmọ rẹ wo ọmọ míì.
Ọmọ mi comedy lọ́nà ẹ̀. That's the grace God has given that child.
Ọmọ míì oore ọ̀fẹ́ láti máa pa àwọn ènìyàn lẹ́rìn ni.
It's not left for you as a parent to pray over
Ó wá kù sí ìwọ ìyá lọ́wọ́ láti gbàdúrà fún eléyìí fún talent yẹn.
that talent that ohun tọ́lọ́run ti fi wọ̀n ẹ́ pé ah ọmọ mi ó good nínú kó máa sọ̀rọ̀ sọ̀rọ̀.
That this is what God has shown to me that my child should be able to talk.
Ayé òdẹ̀ ní pohùn mọ́ ọmọ náà lẹ́nu lórúkọ Jésù.
Amen.
So don't compare grace
Má fi ọmọ rẹ wo ọmọ ẹlòmíì.
and begin to jealous or begin to abuse that child.
Àbí kó o máa ṣe lára àbí kó o máa bú ọmọ yẹn.
You must celebrate your child every day.
O gbọ́dọ̀ máa yin àwọn ọmọ rẹ lójoojúmọ́.
You must celebrate them.
O gbọ́dọ̀ máa yìn wọ́n lójoojúmọ́.
You must celebrate the grace that the God has given them.
O gbọ́dọ̀ máa yin oore ọ̀fẹ́ tí Ọlọ́run ti fi fún wọn.
Because grace can make them rise
Wípé oore ọ̀fẹ́ tí ó máa gbé wọn dìde nígbà tí wọ́n bá ṣubú.
even when they fall. Grace can strengthen them even when they fall.
Oore ọ̀fẹ́ tó fún wọn ní okun nígbà tí wọ́n bá ṣubú.
Grace of God that will make us excel in everything that we do with our natural ability, even above our natural ability.
Oore ọ̀fẹ́ Ọlọ́run tó máa mú wa gbòòrò ní ohun gbogbo tí a bá ń ṣe pẹ̀lú okun wa ju okun tí ó wà nínú wa lọ.
And I know the Lord will grant unto us in the mighty name of Jesus.
Mo nígbàgbọ́ pé Olúwa yóò fi fún wa lórúkọ Jésù.
If you open our Bible to Ephesians 2 verse 8,
Tí a bá ṣí Bíbélì wa síwèé Éfésù orí 2 ẹsẹ̀ 8.
I want us to make confession of that Bible passage for our children.
Mo fẹ́ kí a jẹ́wọ́ ibi Bíbélì.
You mention the name of your children.
Wàá dárúkọ àwọn ọmọ rẹ.
And you say, Victoria, you are a grace of God.
Wàá sọ pé Victoria, oore ọ̀fẹ́ Ọlọ́run ni ọ́, wàá gbádùn.
You shall enjoy the grace of God to the fullness.
Wàá gbádùn oore ọ̀fẹ́ Ọlọ́run dójú òṣùwọ̀n.
You are a gift from God.
Ẹ̀bùn Ọlọ́run ni ọ́.
And the glory of God will shine in your life.
Ògo Ọlọ́run yóò sì tàn nínú ayé rẹ.
You begin to use that Bible passage for your firstborn to the lastborn.
Wàá máa lo ibi Bíbélì yìí fún àkọ́bí lórí látòrí àkọ́bí rẹ sí tó gbígbẹ̀yìn.
Even you as a parent say, I'm a product of grace.
Ìwọ pàápàá gẹ́gẹ́ bí òbí wàá sọ pé
And I will enjoy to the fullness because it is a gift from God.
màá sì gbádùn rẹ̀ nítorí ẹ̀bùn láti ọ̀dọ̀ Ọlọ́run ni.
Grace is a gift from God.
Oore ọ̀fẹ́ jẹ́ ẹ̀bùn láti ọ̀dọ̀ Ọlọ́run.
You will enjoy the grace of God in the mighty name of Jesus.
Wàá gbádùn oore ọ̀fẹ́ yìí lórúkọ Jésù.
Grace will allow you to gain progress, victory, success in life.
Oore ọ̀fẹ́ yìí yóò mú ọ là àlùyọ láti ṣẹ́gun ní ìgbésí ayé rẹ.
There are three things that it's not good to mock people.
Kò dára láti máa fi àwọn ènìyàn ṣe yẹ̀yẹ́.
In three things that is not good to mock people.
Nínú nǹkan mẹ́ta ni ò dáa láti máa fi ènìyàn ṣe yẹ̀yẹ́.
Number one is marriage.
Alákọ̀ọ́kọ́ ni ìgbéyàwó.
Your children will find grace in their marriage in the name of Jesus. Noah found grace in the eyes of the Lord. So you too, you will put the name of your children. Now, favor found grace in the eyes of the Lord. Mention your children's name and begin to pronounce it.
Oore ọ̀fẹ́ báyìí. Bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn ọmọ.
Even now, don't say because they are young. Begin to put their marriage in the hands of the Lord.
Má sọ pé torí pé wọ́n
That Lord, my children will enjoy the grace of God in their marriage.
bẹ̀rẹ̀ sí ní fi ìgbéyàwó wọn sí ọwọ́ Ọlọ́run. Báwọn ọmọ mi yóò gbádùn oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ìgbéyàwó wọn.
Their marriage will not turn to mockery. They will enjoy heaven on earth marriage.
Ìgbéyàwó wọn kò ní di ohun yẹ̀yẹ́. Wọ́n á gbádùn ìgbéyàwó ti ọ̀run àti ti ayé.
Heaven on earth marriage. Heaven on earth marriage. Their marriage will be related like heaven. They will experience heaven on earth marriage.
Ìgbéyàwó wọn á fi ṣe
Marriage that they will not lack good things.
ti àkàwé ti ọ̀run.
Marriage that will be no quarrel.
Ìgbéyàwó tí ò ní ṣaláìní ohun rere.
Their marriage will not lead to their death.
Ìgbéyàwó tí ò ní mú ìjà wá.
In the name of Jesus.
Ìgbéyàwó tí ò ní mú ikú wá ní orúkọ Jésù.
In Jesus' wonderful name we have prayed.
Amen.
Second thing that is not good to mock people with. I've mentioned one is marriage.
Ìkejì tí ò jẹ́ ká máa fi ènìyàn ṣe yẹ̀yẹ́ fún ni ẹlẹ́ẹ̀kejì ni ọmọ.
Number two is children. Your children will not be barren in the name of Jesus.
Àwọn ọmọ rẹ ò ní yàgàn lórúkọ Jésù.
You begin to tell God that, Lord, let my children begin to enjoy the grace of God.
Sọ wàá sọ fún Ọlọ́run pé jẹ́ káwọn ọmọ mi máa jẹ oore ọ̀fẹ́ Ọlọ́run.
To be fruitful in life. To multiply in life.
Pọ̀.
Father, let my children turn to grace of God.
Bàbá, jẹ́ kí àwọn ọmọ mi jẹ oore ọ̀fẹ́ Ọlọ́run.
Let my children be great. Let my children be great.
Èèyàn ńlá. Jẹ́ kí àwọn ọmọ mi di ènìyàn ńlá.
Let my children stand out.
Jẹ́ kí àwọn ọmọ mi di ẹni ọ̀tọ̀.
Let my children be excelled.
Jẹ́ kí àwọn ọmọ mi di
Father, my children, they will not turn to black sheep. The grace of God will begin to find them.
oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa wá wọn rí.
They will not put me to shame.
Wọn ò ní dójú tì mí.
They will make me proud. All the children out there will begin to dive the grace of God into their life.
Wọ́n á mú mi yangàn.
They will become out to be great in the name of Jesus.
Wọ́n máa jẹ́ ẹni tí ó máa jẹ olóore ọ̀fẹ́ Ọlọ́run.
They will become an epitome of grace in the name of Jesus.
Wọ́n máa jẹ́ ìdí oore ọ̀fẹ́.
Because the Lord said unto us in 2 Corinthians 12 verse 9, and he said unto me, my grace is sufficient for thee.
Torí Olúwa sọ fún wa. Oore ọ̀fẹ́ mi tó fún ọ.
Grace of God will be sufficient for our children in the name of Jesus.
Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò tó fún àwọn ọmọ wa lórúkọ Jésù.
Grace of God that will make them to be perfect.
Oore ọ̀fẹ́ Ọlọ́run tí ó wà jẹ́ kán dẹni àṣepé.
Even in their weakness, they will turn to strength. Grace of God to enjoy the grace.
Oore ọ̀fẹ́ Ọlọ́run.
Grace of God above infirmity.
Oore ọ̀fẹ́ tó borí ìṣòro.
Grace of God above depression.
Oore ọ̀fẹ́ tó borí ìpòrúru ọkàn.
Grace of God above stagnation.
Oore ọ̀fẹ́ tó borí ìdàgbà.
Grace of God above limitation shall fall unto them in the name of Jesus.
Borí gbèǹdéke. Yóò jẹ́ fún wọn lórúkọ Jésù.
So I said number two is what? Children. Don't abuse someone's children because of today. So don't use marriage, children to mock anyone.
Ká gbàdúrà fáwọn ọmọ wa. Ẹ má lo ìgbéyàwó àti ọmọ láti bú ènìyàn.
And the third one is money.
Ìkẹta ni owó.
You need grace of God.
Ẹ nílò oore ọ̀fẹ́ Ọlọ́run.
You need grace of God.
Ẹ nílò oore ọ̀fẹ́ Ọlọ́run.
Don't use money to mock anybody.
Ẹ má fi owó bú ènìyàn.
But the fact that he doesn't have today doesn't mean he cannot buy mansion tomorrow.
Kì í ṣe nítorí pé kò ní lónìí. Kì í ṣe pé kò lè bá ra ohun tó dára.
But the fact that your children are still where they are today, it doesn't mean they cannot take you to abroad.
Kì í ṣe pé torí pé àwọn ọmọ rẹ wà níbi tí wọ́n wà lónìí. Èyí ò sọ pé wọ́n lè gbé ọ lọ òkè òkun.
It doesn't mean they cannot say, my mommy come, I'm taking you to America today, tomorrow you are going to London.
Ìyẹn kò ní wọ́n lè sọ pé màmá wá, mo fẹ́ mú ọ lọ sí òkè òkun.
I don't want us to lose hope.
Mi ì fẹ́ ká sọ ìrètí nù.
Grace of God will speak for you.
Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sọ̀rọ̀ fún ọ.
Grace of God will locate you.
Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò wá orí.
Grace of God will make you stand out.
Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò mú ọ yàtọ̀.
Grace of God will make you rule.
Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò mú ọ darí, yóò mú ọ tàn ní orúkọ Jésù.
Grace of God will make you shine. In the name of Jesus. In Jesus' wonderful name we have prayed.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.
I want us to know in the book of Genesis 39 verse 4,
Amen. Mo fẹ́ kí a mọ̀ nínú ìwé Jẹ́nẹ́sísì orí 37, orí 39, ó ní
they said, and Joseph found grace in his sight,
Jósẹ́fù sì rí oore ọ̀fẹ́ gbà ní ojú rẹ̀.
and he served him, and he made him overseer over his house, and all that he had he put unto his hand.
Ó sì sìn ín. Ó sì jẹ́ kí ó jẹ gàba lórí gbogbo ilé rẹ̀ àti ohun gbogbo tí ó ní, ó sì kó lé e lọ́wọ́.
Ẹni tí ọmọ yín mọ̀ àti ẹni tí ò mọ̀ rí.
That person that your child know and the who they did not know.
They will serve your children in the name of Jesus.
Wọ́n á sìn wọ́n tí wọ́n bá pe ènìyàn kan.
When they call one person, thousands of people will arise for their names.
Ẹgbẹgbẹ̀rún ènìyàn ló dìde fún wọn.
They will not Lack. They will not borrow.
Wọn ò ní ṣaláìní, wọn ò ní tọrọ, wọn ò ní yá lórúkọ Jésù.
They will not beg. In the name of Jesus. Hebrews 4:16 says, "Let us therefore come boldly unto the throne of grace, that we may obtain mercy and find grace to help in time of need."
Ìwé Híbérù orí 4 ó ní ká wá fún ìgboyà sí ibi oore ọ̀fẹ́ láti lè gba oore ọ̀fẹ́ àti àánú.
Help in time of need. We arise for your children in the name of Jesus.
Olùrànlọ́wọ́ nígbà tí wọ́n bá nílò yóò dìde fún wọn lórúkọ Jésù.
Even before the need,
Kí wọ́n tó nílò,
the help will have arise in the name of Jesus.
ìrànlọ́wọ́ yóò ti dìde lórúkọ Jésù.
I want us to stand on our feet as we begin to pray prophetically for our children.
Mo fẹ́ kí a dìde lórí ẹsẹ̀ wa bí a ṣe máa máa gbàdúrà àwọn ọmọ wa.
We are going to tell God, grace for timely help.
Ẹ máa sọ fún Ọlọ́run.
Oore ọ̀fẹ́ fún ìrànlọ́wọ́ lákòókò.
Oore ọ̀fẹ́,
Grace for timely help.
grace for timely help. Oore ọ̀fẹ́ fún àrùn àkókò dìde fún àwọn ọmọ mi, fún àwọn ọmọ mi rí.
Locate my children. Grace for timely help. Locate my children.
Oore ọ̀fẹ́ àkókò.
Grace of God for distinction.
Oore ọ̀fẹ́ fún ìdáyàtọ̀.
Grace of God to labor with result.
Oore ọ̀fẹ́ láti làkàkà mú èsì wá.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló máa làkàkà tí ò ní ní èrè nínú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló máa ṣiṣẹ́ tí ò ní jẹ́ ń bẹ̀.
Some struggle without result. Some labor and they could not eat out of it.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní kò wọn kì í sọ èrè fún tó bá ti ṣiṣẹ́.
Some work and they do not see reward.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní ilẹ̀kùn ayọ̀ ti tì mọ́.
There are some that the doors of have been shut against them.
We are going to tell God, begin to open unto my children. Grace of God to start and finish well.
Oore ọ̀fẹ́ Ọlọ́run láti bẹ̀rẹ̀ àti láti parí dáradára.
Grace of God to recover all their losses. Grace of God to secure protection.
Oore ọ̀fẹ́ láti gba àwọn tí wọ́n ti sọnù padà. Oore ọ̀fẹ́ ààbò.
Grace of God for long life and prosperity in sound health.
Oore ọ̀fẹ́ ẹ̀mí gígùn àti ìṣerere nínú àgọ́ ara wọn.
Locate my children. Locate them.
Olúwa wá àwọn ọmọ mi rí, wá wọn rí, wá wọn rí, wá wọn rí, wá wọn rí pẹ̀lú iná, wá wọn rí pẹ̀lú iná, wá wọn rí pẹ̀lú iná.
Locate them. Locate them. Locate them. Locate them by fire. Locate them by fire. Locate them by fire. In Jesus' wonderful name we pray.
Ní orúkọ Jésù gbàdúrà, àmín.
You are going to tell God, grace of God to prosper
Wàá sọ fún Ọlọ́run. Oore ọ̀fẹ́ láti ṣe rere ní ohun gbogbo tí wọ́n ti ṣe ní ayé, wá àwọn ọmọ mi rí.
in everything they are doing in life. Locate my children. The grace of God to settle them miraculously.
Oore ọ̀fẹ́ láti lè wáyè máa jókòó sí nínú ìyanu.
Grace of God to lift them up.
Oore ọ̀fẹ́ fún ìgbéga.
Grace of God for open heavens.
Oore ọ̀fẹ́ fún ọ̀run ṣíṣí.
Grace of God to showcase their skills.
Oore ọ̀fẹ́ láti lè fi
Grace of God to give them platform.
oore ọ̀fẹ́ láti fún wọn ní ààyè.
Locate them, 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 locate them.
Wá wọn rí, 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 wá wọn rí. Wàá sọ fún Ọlọ́run.
Grace of God for all my seeds
Oore ọ̀fẹ́ Ọlọ́run fún gbogbo àwọn èso mi láti lè ṣe rere.
to prosper. It's not good to born five children and only one to prosper.
Kò dára láti bí ọmọ márùn-ún kó sì jẹ́ ẹyọ kan láti ṣe rere.
All of them to prosper.
Gbogbo wọn gbọ́dọ̀ ṣe rere.
That the Lord to give every one of them grace to prosper, grace to speak, grace to dominate, grace to rule, grace to shine, grace to know God, grace to serve God, grace to break protocol, grace of God to brand them, to announce them to the world, to be recognized, to become a global icon.
Olúwa fún gbogbo wọn ní oore ọ̀fẹ́ ìṣerere. Oore ọ̀fẹ́ láti fọhùn. Oore ọ̀fẹ́ láti jẹgàba. Oore ọ̀fẹ́ láti darí. Oore ọ̀fẹ́ láti tàn. Oore ọ̀fẹ́ láti mọ Ọlọ́run. Oore ọ̀fẹ́ láti sin Ọlọ́run. Oore ọ̀fẹ́ láti mú kúrò. Oore ọ̀fẹ́ láti fààyè gbà wọ́n, láti lè dá wọn mọ̀, láti lè jẹ́ ìdánimọ̀ fún gbogbo ènìyàn gbogbo.
Grace of God to deliver us from every foundation battle.
Oore ọ̀fẹ́ láti jagun gbogbo ogun ìpìlẹ̀.
Father, grant unto them, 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 in the name of Jesus.
Olúwa fi fún wọn, Olúwa fi fún wọn, Olúwa fi fún wọn, Olúwa fi fún wọn. Ní orúkọ Jésù.
In Jesus' wonderful name we pray.
Ní orúkọ Jésù.